Mo gbé tọkàn dé, ẹ wá bá mi gbọ́ o. Ẹ jẹ́ àṣírà níyè, ẹ wá gbọ́ o, ẹ má wòran. Ibi ènìyàn gbáyé dé, ẹ jàre ẹ gbọ́ mi. Sábàbí ìjàkùn lèèyàn níyàn, ayé ń dààmú. Aboyún mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ náà rìn pàdé. Aláboyún mẹ́ta ìpín dàpọ̀ ẹ̀ ráyé. Èrò ibi nǹkan yéye lọ́nà àti wáyé. Olú ibi gbà mí má jẹ́ nǹkan àgbákò rí. Ìṣẹ̀dá mi má jẹ́ ń fa ibi kíta sọ̀pínú o. Ire tó fún mi má jẹ́ òfìyà jẹ mí. Tòró rí ẹyẹ ni mògùn má jẹ́ ń fa ìṣẹ́ jìyà o. Aboyún mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ náà rìn pàdé. Aláboyún mẹ́ta ìpín dàpọ̀ ẹ̀ ráyé. Èrò ibi nǹkan yéye lọ́nà àti wáyé. Mo gbé tọkàn dé, ẹ wá bá mi gbọ́ o. Ẹ jẹ́ àṣírà níyè, ẹ wá gbọ́ o, ẹ má wòran. Ibi ènìyàn gbáyé dé, ẹ jàre ẹ gbọ́ mi. Sábàbí ìjàkùn lèèyàn níyàn, ayé ń dààmú. Aboyún mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ náà rìn pàdé. Aláboyún mẹ́ta ìpín dàpọ̀ ẹ̀ ráyé. Èrò ibi nǹkan yéye lọ́nà àti wáyé. Aboyún mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ náà rìn pàdé. Aláboyún mẹ́ta ìpín dàpọ̀ ẹ̀ ráyé. Èrò ibi nǹkan yéye lọ́nà àti wáyé.
Táyọ̀, Fáìlì tí ọ̀gá ní ká treat yẹn, ṣó ṣì wà lọ́dọ̀ ẹ̀?
Kò sí lọ́dọ̀ mi. Check abẹ́ tí ipò ẹ̀, mo ti pass ẹ̀ sọ́dọ̀ ẹ̀.
Wà lórí table. Okay.
Tá a bá o.
Káàárọ̀ sir.
Ọjà rẹ̀ kí ọ́fíìsì mi.
Ó wà lọ́wọ́ ọ̀gá, but ẹ ní lẹ́tà.
Kí ọ́fíìsì mi wà lọ́wọ́ ọ̀gá.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Kí ló wà nínú lẹ́tà?
Sack. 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 Why? Why? Wọ́n sack me. Ah. A jọ ṣiṣẹ́ nínú ọ́fíìsì. Kàn bá mi wò ó lọ́kàn ara tẹ̀ pé kí ni mo fi deserve pé kí wọ́n sack mi. Kàn bá mi rò ó. Kí ni? Ṣé mi ò ṣiṣẹ́ mi bí iṣẹ́ ni? Ṣé mi ò perform duty mi ni?
Ẹ máa take heart ni.
Take heart. Take heart. Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ah.
Ọlọ́run fìyà jẹ mí. Ọlọ́run fìyà jẹ mí o. Mi ò deserve eléyìí lọ́wọ́ ẹ o. God, ara ti ń fún mi láàárọ̀ ìtẹ́lẹ̀. Mi mọ̀ pọ́nà tọ́lọ́run máa fi dá mi lóró ni. I don't know. Táyọ̀ ọ̀gá kọ́.
Ọ̀gá wà lọ́fíìsì. Wà lọ́fíìsì.
Kí ló feel pé Mr. Jide ṣe tó fi fún sack letter?
That is a million question tí mi gan ò lè answer. Mo wà pẹ̀lú wọn ní meeting nígbà tó ń take decision yẹn. Ọ̀gá gan ò lè sọ pé nǹkan báyìí ló ṣe, ṣàkọni kó máa lọ.
Kọ́ ni kò máa lọ ni, but Mr. Jide wà hard working.
Hard working là ń sọ̀rọ̀ ẹ̀. A ní kò yí ọ̀gá gan. Ọ̀gá ò tiẹ̀ wo bí hard working at all.
Yes, mo ti rí file tó oníwà lábẹ́ table.
Àkànní, ó ṣe ronú ọ̀rọ̀ yìí náà. Àkànní, má ronú mọ́ ọkọ mi. Ó ti ń ronú jù lórí ọ̀rọ̀ yìí. Ọkọ mi, sórí nǹkan tí ó yé ẹ, jẹ́ kí n fi yé ẹ. Bílé ayé ṣe rí nìyẹn. Ìrírí ayé nìwọ náà ti ń rí yẹn o. Ó ti dọkùnrin nìyẹn. Sórí ọ̀rọ̀ ilé ayé yìí, àìmọye nǹkan lọ́lọ́run máa ń ṣe tó jẹ́ pé ó fi ń kóyàn yọ nínú ewu ni. Ṣùgbọ́n tó jẹ́ pé ẹnìyẹn ò ní mọ̀, á tún máa dọ́lọ́run lẹ́bi. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ ó yé Ọlọ́run. Tí èèyàn bá ká ní tiẹ̀, rọ́ọ̀gì lọ́lọ́run máa ń tẹ́ padà. Sórí láìpẹ́ láì jìnnà, Àkànní, Ọlọ́run á pèsè iṣẹ́ alálùbáríkà, iṣẹ́ tó máa fọkàn ẹ balẹ̀ tí ò ní bọ́ lọ́wọ́ ẹ̀ mọ́ láéláé. Ọlọ́run á pèsè ẹ fún ẹ. Ọkọ mi, ó ti tó, má ronú mọ́ rárá. Mọ́kàn kúrò lórí ẹ̀, jẹ́ ká gbà fọlọ́run.
Mami, nǹkan tí mò ń rò kọ́ lẹ́ ń rò. Ohun tí èmi ń rò ni pé ó dà pé orí tí èmi gbé wá sáyé ó yàtọ̀ sórí gidi. Tí ò bá jẹ́ pé orí tèmi gbé wá sáyé ò bá ti ẹgbẹ́ mi mu ni. Ibi iṣẹ́ tí wọ́n ti sack mi láàárọ̀ yìí, mi tí ì lo oṣù 3 ń bẹ̀ o. Àárín oṣù 3 tí mo lò ọ̀hún náà, bẹ́ẹ̀ ni pé mo ṣiṣẹ́ ọdún 3 ni. Síbẹ̀síbẹ̀ wọ́n dá mi dúró ni.
Babájídé Àkànní, ó máa ń rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún ẹ. Ṣé orí nǹkan tọ́lọ́run ò bá fi pa ẹlòmíì, á wá tọ́jú ẹni yẹn. Tó bá tọ́jú ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ò ní mọ̀ pé oore ńlá lọ́lọ́run ṣe fóun.
Màámi, alẹ́ lẹ́ẹ̀kẹta tí wọ́n máa dá mi dúró níbi iṣẹ́ ni ẹni má ronú mọ́. Ṣé ká gbà pé mo ti ń rí ìrírí náà ni? Ọmọ ọdún mélòó ni mí tí ìrírí máa fi pọ̀ tó yìí? Ẹ́ kí n gbà fọlọ́run, kí n gbà fọlọ́run, kí n gbà kámú, kí n gbà kámú, káyé mi máa bàjẹ́. Ṣọ́lọ́run náà ló ní káyé mi bàjẹ́ tó bẹ́ẹ̀ yẹn.
Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ ọkọ mi, má ronú mọ́. Àbí ṣé o fẹ́ kémi náà ronú kí n máa ké ni? Ẹ́ Àkànní, ó dà wọ́n pẹ́ kún mi ò rọ̀gbọ́ o. Ìwọ ni wàá máa dààmú tí wàá máa bẹ̀ mí kí n máa sunkún mọ́. Ṣé kí n máa ké ni? Ẹ́
Mo ti gbọ́.
pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́, má ronú, ṣó ti gbọ́? Ṣé orí lẹ́ẹ̀kan tó wọlé yẹn, mo ṣẹ̀ṣẹ̀ tẹ̀ bá gbóná tán ni. Ọbẹ̀ ńlá alásèpọ̀ tó máa ń láìkì yẹn ni mo sè sí. Jẹ́ kí n fún ẹ lẹ́bà kó o jẹun, kọ́kàn ẹ ó balẹ̀. Ṣùgbọ́n ọkọ mi jọ̀ọ́,
Màámi mi jẹ́.
ó jẹ. Kí ló dé?
Mi ò lókunnú láti ṣe nǹkan kan.
Jẹun.
Mi ò lókunnú àti jẹun.
Ọkùnrin là fi gbé títa jẹun. Ò jẹ́ kí n bẹ́ẹ̀ gbé díẹ̀ wá kó tiẹ̀ bí òjú ọ̀wẹ́ mẹ́ta lọ bù nínú oúnjẹ yẹn, wàá rí wípé wàá tún lókun dáadáa. Ọ̀kárí ọkọ mi, má ronú ṣùgbọ́n.
Olóore, ibo lóore.
Ẹ káàsán. Ẹ káàsán. Ẹ káàsán.
Ẹ̀gbọ́n.
Ẹ kú iṣẹ́.
Mo ń bọ̀. Ẹ wo, máa tú kinní ẹ̀ lọ. Tú gbogbo ẹ̀ tán ni òpin pé kó máa ṣe bí ọ̀dẹ̀ o. Ẹ káàsán ẹ̀gbọ́n.
Ẹ kú iṣẹ́.
Mo ti ń expect yín látàárọ̀.
Báwo ni wọ́n ti fi kún?
Ah, rárá, wọn ò fi kún oyè yẹn náà ni.
Mọ́tò yìí kò ń ṣe mọ́tò tí mo lè tà ní 500 tí ó bá ń ṣe pé nǹkan tó dé tó ní kán wá wò ó. Ẹ dẹ̀ bá mi bá wọn sọ̀rọ̀ tó ń bá tiẹ̀ lè gbọ́n wọ́n sí bóyá bíi 50,000.
Ẹ ṣe rí, mi ò gbọ́dọ̀ tán yín. Ṣe rí máa yẹn, mọ́tò tó wà nú ọgbà ẹ̀ kò tí ì lò tán. Ẹni tó ní mọ́tò mẹ́jọ nu compound. But ọlá pé bẹ́ẹ̀ ṣe explain nǹkan tó ń go tẹ́ ń go through, nǹkan tó ń ṣe yín fún mi, àánú yín ṣe mí ni mo ṣe bá máa yẹn sọ̀rọ̀. Ẹ̀yin náà mọ scope ló bá dé kí n tó lè ṣóyé bẹ́ẹ̀ yẹn. Ó dẹ̀ lóun máa rà, but ó ti wá vow pé ₦1 báyìí òun ò lè fi sí. Ẹ no, kò yẹn ò lè. Tẹ́ bá rí pé kò tẹ́ yín lọ́rùn, kò sí wàhálà ń bẹ̀, màá dáwó padà. A máa rá lájí ẹ̀.
Ẹ má ṣe ẹ bá mi kówó yẹn wá. Ẹ bá mi kó wá.
Mò ń bọ̀.
Títí, ọ̀rẹ́ mi ó pè mí pé òun tó má jáde lọ ní so alẹ́ bá ṣe all right. Má bínú, sweetheart. Kí la wá máa ṣe báyìí sìn?
Kò kàn tiẹ̀ yé mi rárá. Torí ibi iṣẹ́ kẹta tí wọ́n ti máa dá mi dúró ni. Láì tiẹ̀ mọ nǹkan tí mo ṣe. Èmi fún ara mi ti wá jókòó. Mo ti rò pé ó dàbí pé mo ṣe Ọlọ́run. Ah, má bàa mi rí bẹ́ẹ̀ o. Torí mi mọ nǹkan tí mo ṣe tí mo fi deserve pé kí wọ́n kàn máa sack mi níbi tí n bá ti ṣiṣẹ́. Àdèwà lọ́wọ́ àbọ̀ kò ní sí any reason kankan tí wọ́n fi dá mi dúró. Ṣé o rí pé mo ṣe Ọlọ́run?
Jídé, mo ti sọ fún ẹ pé kó má máa sọ̀rọ̀ òdì sára ẹ̀. It is not good. Ó ṣe Ọlọ́run. Ó kọ̀ yín ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni.
Well, ó dà pé o get me. O get me. But èmi fúnra mi mọ nǹkan tó ń ṣe mí. Mo mọ̀.
Àwọn olórí ẹbí àti lọ́ọ̀yà daddy mi, wọ́n máa pín ogún daddy ní ọ̀túnla. So iyekíye tó bá kọ́ mi, wọ́n á wo ọ̀nà tí mo fi lè gba assist ẹ̀. Ṣó yé bẹ́ẹ̀?
Tútù ṣe gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Gbogbo àwọn nǹkan tó ń ṣe fún mi náà ni ó sì ń jẹ́ pé kí n máa rò pé mo wà láyé. Torí kí ni mo fẹ́ ṣe? Ó ṣe, mo dúpẹ́.
Ṣé o ní láti dúpẹ́ lọ́wọ́ mi ni? Gbogbo nǹkan tí n bá ṣe fún ẹ, ara mi mo ṣe fún ẹ. Nǹkan tí tèmi, nǹkan ẹni náà. You know I will do anything for you.
Thank you. Ó ṣe gan.
All right.
Ó ṣe. Ó jẹ́ kí n tètè máa lọ nítorí mo ní appointment pẹ̀lú máa kan ní 1:30. Ó ní kí n mú CV mi wá, mo dẹ̀ máa lọ lé kó tó di pé mo lọ sí ọ̀dọ̀ ẹ̀ ni. Ó ti yẹ bó ṣe ní kí n sáré wá láàárọ̀ yìí ni mo ṣe sáré jí wá ni.
O dẹ̀ try láti jẹ nǹkan kó tiẹ̀ mú drink.
Ohun tó bá mi ń sìn kọjá ọ̀rọ̀ àmú kankan, torí kò sí nǹkan tó lè dúró nù mí.
Jẹ́ kí fún ọlọ́mọ kan.
Oh. Ó ṣe gan. Ó ṣe gan.
Okay.
Thank you.
All right, baby. Má pẹ́.
Ẹ yá ṣe o.
Mi kì í gọ̀kadà eléyàn méjì. Àní mi ò gọ̀kadà eléyàn méjì, àbí wàhálà wà bẹ́ẹ̀ ni, àbí kí ni gbogbo kí ni. Ọ̀gá yín. Ọ̀lẹ́ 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 ọ̀lẹ́
Àwọn bọ́ìsì ẹ̀gbọ́n kò sí ọkọ ní báàgì tán gbà lọ́wọ́ yín ni.
Owó wà ń bẹ̀.
Owó èlò ṣé kò sówó tó wà bẹ́ẹ̀ pọ̀ ṣá.
500,000.
Yéè, 500,000.
Ló ṣẹlẹ̀?
Vasco, ẹ fẹ́ believe pé 500,000 wà ní báàgì táwọn bọ́ìsì yẹn jágbà lọ.
Ayé o! Lè wọ́n ń wọ báyìí, ẹ̀gbọ́n, ẹ tẹ̀ tẹ̀lé ayé rárá.
Ẹ̀gbọ́n.
Wọ́n fẹ́ jẹ́ tọ́ yín ni.
Báwo lè fẹ́ sí báyìí? Ah, Vasco, olórí burúkú làwọn bọ́ìsì yẹn o.
Ọ̀rẹ́, já máa lọ, já Àná já máa lọ.
Àdúgbò yín ilé o.
Màámi, ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò yé mi mọ́. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé iṣẹ́ tí mo sọ fún yín wípé mo fẹ́ gbà, ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọ́n ti gbé fẹ́ lómi? Pẹ̀lú gbogbo bí mo ṣe náwó tí mo nára tó, ǹjẹ́ mọ̀ pé ẹni tó dé lẹ́yìn mi náà gbéṣẹ́ yẹn fún? Ẹ wo ọ̀rọ̀ yìí ti tojú sú mi o.
Lékan, mo fẹ́ kó o rántí pé èmi ni mo bí ẹ, èmi ni ìyá ẹ. Mi ò sì ní ríbi tí ò dánlẹ̀ kí n tọrùn rẹ bọ̀. Sórí ọmọ tó gbé sílé yẹn kò ní àsìkí tó dáa lára rárá. Látìgbà tó ti wọlé báyìí ni gbogbo nǹkan ti bẹ̀rẹ̀ sí dàrú. Ìwọ náà wò, ilé iṣẹ́ jóná, ó ti ta mọ́tò méjì nínú mọ́tò mẹ́ta. Ìjọba tó ń wọlé ẹ̀, wọ́n ló wà lórí títì. Ilé ẹyọ kan ṣoṣo tó tún wá kù, àwọn ọmọ onílé ò tún jẹ́ kó gbádùn. Lékan, jẹ́ kí ẹlẹ́sìn òsì ó jáde kúrò nínú ilé rẹ̀. Lé Déráyọ̀ jáde, jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Má jẹ́ kó kórí burúkú tiẹ̀ bọ̀. Àbí?
Ẹ wo màámi, mo fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí àmúwá Ọlọ́run. Ṣé rí nǹkan tá a bá máa ṣe sí tọ́rọ̀ ẹ̀ máa fi lójútùú, ó ní kẹ́ jẹ́ ká wá, kò ń ṣe gbogbo eléyìí tẹ́ ń sọ yìí.
Ọlọ́run tèmi ò ṣèkà o. Àwọn ọmọ ènìyàn là ń fọ àfọ́fà burúkú o. Lé Déráyọ̀ jáde, jẹ́ kó máa lọ. Àìmọye àwọn ọmọbìnrin alálùbáríkà ń gbòòrò. Mò ń ké tèmi o. Mò ń ké tèmi o.
Ẹ wò màámi, ṣé rí Déráyọ̀ ń ṣọmọ bẹ́ẹ̀ yẹn o. Tí orí bá ń fọ́ mi, orí ń fọ́. Tínú bá ń run mí, inú ń run. Tí n bá sùn, Déráyọ̀ ò lè sùn. Ṣé rí mi ì lè fi gbogbo nǹkan tẹ́ ń sọ yìí kí n wá fi sán fún Déráyọ̀. Ó nífẹ̀ẹ́ mi, mo nífẹ̀ẹ́. Ah, màámi kò lè work o.
Ọ̀dà kò burú. Bí tí Déráyọ̀ bá bá ẹ dé, wàhálà àti ẹni ẹ̀, ṣùgbọ́n mo ń ké fún ọ tó o.
Màámi sọ fún mi, èmi ni mo kọ̀ tí mi ò gbọ́. Mọ́tò kan ṣoṣo tó kù mí kù, mo tà á pé kémi àti ẹ̀ ká lè rówó ná, ká lè rówó jẹun, ó lè tún gbà á. Sórí ibi tó bá mi dé, ṣó dáa, ó tiẹ̀ wá lápẹẹrẹ báyìí. Wo, enough is enough. Lẹ́yìn ló máa bọ́ ta nílé.
Jọ̀ọ́ Lékan, torí Ọlọ́run, kí lẹ ṣe mí?
Òun bèrè pé kí lè ṣe, kí lè ṣe, so ó dìgbà táṣọ bá kọ ẹ̀kọ́ lọ́rùn mi kó tó mọ ibi tó bá mi dé. Wọ́n. Ó dà bẹ́ẹ̀.
Àti táwọn tí ń gbáriwo ẹ̀, báwo ló ṣe ṣe, ṣé kò sí nǹkan kan ṣá?
Ẹ wo màmí, ẹgbẹ́ yẹn ti tẹ́ bá fẹ́ kí n pààyàn sí yín lọ́rùn lẹ́mi, ẹ sọ fọ́mọbìnrin kó bọ́ ta nu lẹ́mi.
Ọlọ́run ní jẹ́.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ Lékan, kò yé mi mo kí ni mo ṣe? Mo kọ́ tí mo ṣe.
Kí ló dé asunkún rojọ́ ilé náà ń tú? Kí ló dé? Ìyẹn lòun ò ṣe má kó o mọ̀ ọ lọ sí kíláàsì lèèyàn fi ń fọ́.
Mummy, ẹ jọ̀ọ́ Lékan.
Ọmọ mi lẹ̀.
Tí n bá tún gbọ́ lẹ́kọ̀ọ́ lẹ́nu ẹ, tí n bá gbọ́ lẹ́kọ̀ọ́ lẹ́nu ẹ, torí pé mo dúró síwájú ẹ sìn ló ṣe ṣì ń bá mi sọ̀rọ̀ mi ò jẹ́ kó mọ̀ ọ̀rọ̀ tó dá ń bọ̀.
Mummy, ẹ má wò mí báyìí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́ mummy, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ọmọbìnrin yìí sọ ààrẹ o. Wá wá wá, kí ló dé? Látijọ́ tó ti wọnú ayé ọmọ mi, láìrójú àráyè ti dé bọ́mọ mi.
Mummy, ẹ jọ̀ọ́.
Eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ. Ọmọ èèyàn fọ́hùn bí ọmọ ènìyàn.
Mummy.
Mi ò mọ bọ̀ kí n rí ọmọ kó wá pàdé mi rí. Kí ló dé?
Mummy, ẹ jọ̀ọ́.
Ṣé ò sí?
Mummy, ẹ má wò
Ó tó gẹ́ kẹrù ẹ̀kọ́ ọmọ lọ kó tó
Ayé ẹ̀yẹ máa bàjẹ́ ni. Bàbá ẹ̀, ayé tó ló bàjẹ́, ó máa bàjẹ́.
Ọya bọ́ta.
Lékan, jọ̀ọ́.
Oya, bọ́tà,
Má lù o, má lù o.
Mami, ẹ má lọ sí o.
Má lù o.
Wọ́n gbẹ́ yín, wọ́n gbẹ́ yín. Bọ́tà.
Bọ́tà.
Lékan, Lékan,
Bọ́tà, bọ́tà, bọ́tà. Padà lẹ́yìn, padà.
Ẹ wò, mami.
Ọkọ mi, báwo ló ṣe ṣe?
Mami, ẹ sọ fún mi, èmi ni mo gbọ́. Mami, ó tún ti gba owó yẹn.
Ah, ayé mi.
Ó gbowó yẹn lọ́wọ́ mi.
Dákẹ́dákẹ́ ọkọ mi, ò ní rí dààmú, ò ní jẹ̀kọ̀rọ̀ nílé ayé ẹ̀. Tító tító.
Fọkàn rẹ balẹ̀, gbogbo ẹ̀ á dáa. Nígbà tó ẹlẹ́sìn òsì ti jáde kúrò nínú ilé rẹ̀, wàá rí i pé ayé ẹ̀ ó ti di tuntun báyìí.
Ọkọ mi, má dá wọn lóhùn. Wò ó, jẹ́ ń sọ fún ẹ, èmi ò bímọ olórí burúkú. Ọlọ́run ò dẹ̀ ní ṣe ẹ́ lólórí burúkú. Ṣé o ti gbọ́? Ìwọ fi Lékan àti ìyá ẹ̀ sílẹ̀, ẹ́ wọ́n ń ṣọ́lọ́run. Jẹ́ kán tẹ̀fẹ̀ ara wọn lọ́rùn o. Ṣé o ti gbọ́? Jẹ́ wá sọ fún ẹ. Ẹnu tí ìgbín fi bóríṣà ni, ó ṣe ń padà bọ̀ wá fi gbólẹ̀. Ìwọ má dá wọn lóhùn.
Màmí, kì í ṣe jẹ́ èmi nìkan, ìkẹta máa rí.
Ọkọ mi. Dérayọ̀, kádàrá ò lè lọ láì jẹ́ pé èèyàn gbà á. Má rò bẹ́ẹ̀. Má fẹ́ kún ṣe ra ẹ léṣe. Kí ló dé báyìí? Mo máa rógo. Dérayọ̀, bí ẹ̀mí bá wà, ìrètí sì wà. Kò sí tọ́lọ́hun ò lè ṣe. Ṣé ò ní gbàgbọ́ ni? Ọmọ kékeré ayé ẹ̀ sì ni ẹ̀. Má rò, má rò, má rò, jájọ́ gbàgbọ́. Àní kò sí tọ́lọ́hun ò lè ṣe. Má rò ó. Mo máa rógo. Ta ló wà nítòsí báyìí? Mo máa rógo. Má kẹ́sìn mi síta. Àló ti tó, mo máa.
Wá wá wá, ṣó ti complete bẹ́ẹ̀? Wá wá, ṣé MTN wà sálẹ̀?
Ẹ ṣé gan sir.
Bọ̀ ṣé lájú mo ń bá yín sọ̀rọ̀ láti ẹ̀kọ́ pé kẹ́ bá wa reduce price ẹ̀ káàdì yìí?
Ẹ má bínú, bí káàdì ṣe wá látọ̀hún ni. Ẹ̀yin gan etí láròrò jù.
No, eléyìí kò ń ṣọ̀rọ̀ àròrò rárá o. Ṣé mo pé àánú táwa náà fi ń jẹun náà nìyẹn? Ṣé get? Ẹ ní láti bá wa reduce price yẹn.
Kí ló ń ṣẹlẹ̀?
Wọ́n complain lórí price yẹn ni.
Ẹ wo bros, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣe ti gbọ́. Ẹ mọ̀ pé ọjà yìí náà kò stable sójú kan. Price ẹ máa ń lọ sókè, ó máa ń wá sílẹ̀ ní, kò dẹ̀ sí èrè kankan tá à ń jẹ lórí ẹ̀ ju ₦1 ₦2 yìí náà lọ. Inú mi dẹ̀ dùn pé business náà lẹ́yìn náà ń ṣe, ẹ mọ̀ ń pa ẹ̀ dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi, bó ṣe rí yẹn ni kẹ́ bá wa gbà, ẹ jọ̀ọ́.
Ẹ bẹ́ẹ̀ náà ṣe ń jẹ́ làwọn náà ṣe ń jẹ́ lórí ẹ̀, bọ́ ó yẹ kí kẹ́ bá wa try láti reduce kẹ́ price ẹ̀.
Well, when next ẹ bá tún padà wá, ó ṣeé ṣe kó ti yàtọ̀ díẹ̀.
Bọ̀ ẹ bá wa wá nǹkan ṣe sí o.
Ọlọ́run ló máa bá wa ṣe.
Alright, tó dàbọ̀.
Okay.
Ah, ẹ káàsán ma. Yes, ma.
Oh, my darling baby. Báwo nìkan?
I'm fine. Yeah.
Láti ibo?
Ilé mo ti ń bọ̀ ni. So báwo ni ṣáájú wa?
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó yẹ kó pàdé kọ́sítọ́mà kan tí ó lọ lọ́nà ọ̀sán. Tó o bá tiẹ̀ rí tó lọ, ìkan ló dé.
That's true. Olúwa ṣeun.
Ọlọ́run ló ṣe, Ọlọ́run ló ṣe. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ìyàwó mi náà.
Ìwọ ló mọ̀.
Oh, my dear, kí ni kí wọ́n fún ẹ ní mímu?
Anything.
Anything, ẹnu kan, wá jókòó báyìí. Bísí, Bísí, wá bá mi lọ attend sí nǹkan tó bá fẹ́ mu, kò béèrè lọ́wọ́ ẹ̀.
Okay.
Ah, kí ni wọ́n ti rà?
No, wọ́n kọ̀.
Wọ́n kọ̀ lásán ni. Okay, no problem. Wá lọ bá mi fún ní drink. Oh. Tó bá ti ẹ̀rí lédi, èèyàn kan tó wá síbí ní èdè. Èèyàn kan wá síbí lèdè tó lóun ní ìjà àwọn káàdì oríṣiríṣi. Ọlọ́run ló tiẹ̀ ní pé ká lọ́jà ńlẹ̀ tó pọ̀. Ọwọ́ kan ló wá clear gbogbo ẹ̀. Hello. Hey, hello, sister.
What is it? Kí ló dé? Ah, ẹ dẹ̀ ń pa àǹtí àǹtí àǹtí. Ṣé àǹtí yín sọnù ni?
Oh, àjà náà.
Ẹ bá bọ́ṣọ̀ kẹjà ni, kẹyẹ̀ṣẹ́. Nonsense, frustrated man. Ah, ẹ bá constitute nuisance. Frustrating something.
I'm sorry, ma. Sorry.
Dérayọ̀, Dérayọ̀, ah, ìfẹ́ máa kọ fáàrí.
Mọ́mì, mi ò mọ bọ̀bọ́ yẹn rí náà.
Nígbà tó o mọ̀ rí, ṣòun ló yẹ kó máa wá kanra mọ́ tó ń dá lóhùn bẹ́ẹ̀ yẹn?
Ẹ̀yin ńgbà tó ń pè mí tí mi ò dẹ̀ dá ló tó dẹ̀ tún ń tẹ̀lé mi.
Ṣé o dáa, kò yẹ kó o lè ṣe bẹ́ẹ̀ yẹn. Ah, mo jẹ́ ń sọ fún ẹ, tá a bá dijú torí ẹni burúkú, ńgbà tẹni eré bá mọ̀ máa kọjá, àmà ní mọ̀. Má torí nǹkan tó ṣẹlẹ̀ yìí kó wá sọ̀rọ̀ ẹ̀ dájẹ́ elékùrú. Ẹ́ jọ ọkọ mi, Tó o bá tún ti rí ijó mi, farabalẹ̀ kó o tiẹ̀ gbọ́ nǹkan tó fẹ́ sọ. Ó ṣáà ní bú ẹ jẹ́. Àbí?
Mo ti gbọ́ mà.
Àbí o. Ilé ìdé òun tọ̀hún dé òun.
Fi mí sílẹ̀, ọ̀rọ̀ òṣìwò ló ń bá mi sọ. Báwo ló ṣe ń ṣòwò náà?
Ní sùúrù.
Ṣé fẹ́ apani ẹ̀ ni?
Àtútù ní sùúrù, ariwo tó ń pa ìyàwó èèyàn máa gbọ́ pọ̀ ń pariwo.
Kí n má pariwo, jẹ́ kí gbogbo ará àdúgbò bá wa dá sí i. Ṣé ó fẹ́ sọ mí dẹdun arinlẹ̀ ni? Kí ni mo ṣe fún ẹ̀wọ̀n ọmọkùnrin yìí?
Èmi àti bòbó ìyá kì í fi bí ẹ̀ sọ̀rọ̀ púpọ̀, à ń sọ̀rọ̀. Jọ̀wọ́ má pariwo, má pariwo jọ.
Ó tún báyọ̀ jà pẹ̀lú gbogbo ìṣòro ayé ẹ̀, ó tún ń lọ́ta.
Ó ní kí n ta káàdì àwọn fóun ni mi ò dé.
Gbẹ́nu sọ́hùn-ún, gbẹ́nu sọ́hùn, kò sọ̀rọ̀ lẹ́nu ẹ.
Ẹ káàsán mọ́ ẹ.
Ẹ rọra mà.
Mo fẹ́ ra káàdì nsìn, ọmọ ẹ sọ fún mi pé kò sí káàdì.
A máa tó ní ṣó ti yé yín sìn, a máa tó ní ṣálágbára Ọlọ́run.
Ìgbà wo lẹ tó wá fẹ́ ní àná ẹ̀ ní, ìjẹta ẹ̀ ní, last week náà ẹ̀ ní.
Sista, problem yẹn wá láti ibi tí a ti ń gba káàdì wa ni problem yẹn ti wá. Àmọ́ra dáadáa tó dé báwọn náà bẹ́ẹ̀ náà, but a máa tó ní lágbára Ọlọ́run.
Ẹ jẹ́ advice yín, ṣe ẹ bá mọ̀ pé ibi báyìí kò pay yín, ẹ ti ṣọ́ọ̀bù yín pa. Ogun kéèyàn máa wá bíbá ilé ni kéèyàn máa rí káàdì rà, kéèyàn wá lọ́la kéèyàn máa rí káàdì rà. So anyway ṣá, mi blame yín tó máa ń ṣe bíbá yìí tó yá sọ́dọ̀ mi, mi ò nídìí àti wá máa ra káàdì bíbá. Àǹtí ẹ bá wọn sọ pé tí ò bá pay wọn kán kó gbá wọlé. Ah, ó ga, ẹ má bẹ̀rù.
Sórí mo ti máa ń wọ̀ṣẹ́ láti ìgbà tó ti ń wá sí wọ́n ra káàdì, mo dẹ̀ mọ́ kó bàjẹ́ àbọ̀ ọ̀rọ̀ burúkú tó mọ̀ yẹn sọ.
Gbẹ́nu òṣì sọ́hùn-ún, gbẹ́nu ẹ sọ́hùn, ojú òkì ń tì ẹ́. Báwo ló ṣe fẹ́ ní káàdì? Ṣòro ayé ẹ lóde, àròjú owó, àrèrè, look at the whole shop. Gbogbo shop, ó ti jẹ gbárùn. Jídé, I have to tell you, you are a disgrace to all men. Wo, ìjẹrin mo ṣẹ̀ṣẹ̀ fún ẹ ní ₦120,000. Gbogbo shop, ó ti jẹrun.
Ara tí mò ń sọ náà nìyẹn, ò jẹ́ kí n explain báwo ni mi ṣe ní lè sọ ₦1 di ₦2, ₦1 di ₦2, kò possible.
Jídé, mi ò plan láti wá ti shop ilé nìyí, but I'm very sure pé tó bá padà wá next time, padlock mi ló máa bá ń bẹ̀. Òpònú òṣì òpònú pora mọ́lẹ̀. Wo Bísí, tó o bá jẹ́ kó mú ordinary pin jáde nínú shop yìí, máa fi mú ẹ̀dọ́rin. Idiot.
Tútù tútù.
Bọ́dá, ẹ má bínú sá.
Ibo lóore, a ò rí fàyànmọ́ sókè odò kọjá. Orí dání kan l'Àbújá, àyànmọ́ kan wá ń bèrè. Ibo lórí rẹ̀, ó fàyànmọ́ sókè odò kọjá. Ibo lóore, ibo lóore, ibo lóore, a ò rí fàyànmọ́ sókè odò kọjá.
Kí lẹ wá ń wò tó tó yẹn?
Ìwọ má kánjú, jẹ́ ká débi tá à ń lọ. Tó bá rọmọ yẹn, wàá lanu. She's just too. Yeah.
Ọmọ yẹn máa fáìn ju àgbà nídàrẹ́gò lọ nìyẹn o.
Agbandarego. Agbandarego fine láàyè tiẹ̀ ni. My baby is.
Ah, ẹlẹ́ nílẹ̀ nìyẹn. Ẹ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀ jẹ́ ká wá ara nà máa. Mi ò mọ̀ pé
Ilé wa òkè náà. Why not look at this?
Ah, wàá ṣeré.
This is okay.
To the one I love. Wà rárá ṣe báyìí, wà rárá present ẹ̀ fún mi.
Yeah. Jẹ́ kí n sanwó mi lé.
Ọ̀rẹ́ yẹ ká sọ, èmi gbọ́ tiẹ̀ rí kíní kan bẹ́ẹ̀ yẹn tó.
My dear, ẹ kú ìjókòó.
Ẹ ra wa.
Èmi ni mo rán Díráyọ̀ ńṣẹ́. Kò ní pẹ́ díṣẹ́ ti gbọ́.
Ẹ ṣe gan ma.
Ẹ rà mọ́.
Mo sọ fún ẹ náà.
Ṣé mọ́mí ẹ nìyẹn?
Of course, yeah.
Very pleasant woman, I know. Òun náà máa nice gan nìyẹn o.
Of course, wà á tó rí nsìn.
How are you?
I'm fine, and you? How you doing?
Ẹ káàsán.
You're welcome.
Ṣé wàá pa? Yeah.
Oh,
My friend, Sheye. Sheye Aderayo.
Ṣèyí. Ẹlẹ́.
It's nice meeting you.
You're welcome. Ẹ ṣé. So, mo wà okay.
Ṣé wàá pa?
Ṣé ṣe ń lọ?
Well, thank God. Oh, kí n tó gbàgbé. This is for you.
Well, thank you.
You're welcome.
Ẹ kí ni kí n offer yín, kí lẹ máa jẹ, kí lẹ máa mu?
Some drinks will do.
Anything.
I like her.
Ah, mo like ẹ gan.
She right told you.
A very beautiful girl.
Responsible, she's cute, she's
She's take home to mama.
Yeah. I'm sure kó máa like ọmọ yẹn.
Ọlọ́run ò ní jẹ́ ń like ẹ. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí n mọ̀. Ah, Dérayọ̀, ẹni tó yẹ pé tíyàn bá jírí kíyàn padà lọ tún oorun sùn ni. Bàbá olórí burúkú Nigeria Limited ni. Tó bá ń gbọ́ akóṣìgbèrò PLC, Dérayọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Bàbá bad luck tó tó láyé yóò sí.
Ṣe same Dérayọ̀?
Ṣé o fẹ́ gbọ́? There was one man, Olúbíyì Elijah, ní gbogbo Súlèjà kò sẹ́ni tí o mọ̀. Yankee wọlé everything. PZ gbogbo ẹ̀ àwọn náà control ẹ̀ tó fẹ́ Dérayọ̀ yìí.
Ẹ kí ló ṣe?
Àti wọ mọ́tò látòṣòdì lọ jẹun ogun ni. A ní bros jọ, ṣé mo lè change mẹ́ẹ̀? Gbàrà tó fi lẹ̀ báyìí, o lè ka gbogbo ilé wọn àti company wọn l'Àbújá, gbogbo Súlèjà kò sẹ́lẹ̀mí wọn. Ìyẹn tó wá kọ́. Ọkùnrin kan tó tún wá kó sí lọ́wọ́. Ìyẹn ṣẹ̀ṣẹ̀ lé dànù ní. Àti pé kí ni tó bá wo fíìmù àmà gbọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n pọ̀ bẹ́ẹ̀, bá bọ́ lórí burúkú ni. Sórí sórí tó mọ́tò yìí àátà tó yẹ pé ọ̀kadà báyìí la máa máa gùn. Gbogbo ṣéèpù tó sì dá yìí, gbogbo ẹ̀ pátápátá á dì ṣéèpù ni. Gbàgbé wọnú mọ́tò. Wọnú mọ́tò bàbá yìí. Dèrayọ̀ kọ.
Mo gbé tọkàn dé, ẹ wá bá mi gbọ́ o. Ẹ jẹ́ àṣírà níyè, ẹ wá gbọ́ o, ẹ má wòran. Ibi ènìyàn gbáyé dé, ẹ jàre ẹ gbọ́ mi. Sábàbí ń jàkúnlẹ̀ yàn níyàn, ayé ń dààmú.
Àǹtí, àwọn tó supply wa ní attachment, ṣé tó bá ti dé, ṣé kí n kó gbogbo owó yẹn fún wọn ni àbí ká ṣe fún wọn díẹ̀ nù ẹ̀?
Kó everything fún wọn.
Ah, àǹtí, tó bá lọ gbowó wa lọ ńkọ́?
Wọn ò lè gbowó wa lọ, ó máa kọjá mi wá, má worry, ṣùgbọ́n. All right.
Olú ibi gbà mí má jẹ́ nǹkan.
Kí ló dé? Kí ló fẹ́?
Ìṣẹ̀dá mi má
Ṣé mi ti sọ fẹ́ pé kó má wà bíbá ìmọ̀ ni?
Tútù, jọ tó Ọlọ́run má bínú sí mi. Ohun tí mo wá síbí ìwà ṣe náà nìyẹn pé kíkí nǹkan tí ẹ lè explain nǹkan tó ń ṣẹlẹ̀ fún ẹ. Èmi náà ò kì í ṣe ọ̀tá jẹ́, mi ò dẹ̀ kí ń ṣọmọdé tó bẹ́ẹ̀. Wọ́n fi owó tó àwa náà ká tiẹ̀ sọ pé bóyá ìyá yìí ń jẹ wá díẹ̀díẹ̀ ń sin, a ò tí ì rọ́nà àbáyọ. Ẹ báwo ló ṣe máa kó adúrú owó yẹn fún mi tí màá dẹ̀ wò kí gbogbo ọjà yẹn dẹ̀ collapse bẹ́ẹ̀? Kò yé mi náà, kò yé mi, mi ò lè explain gangan pé báyìí ló ṣe rí, but tí n bá ń sọ bí mo ṣe ń sọ yìí fún ẹ, ó yẹ kó lè yé ẹ, jọ̀ọ́ torí Ọlọ́run.
Jọ, mi ò ráyè fún gbogbo òṣì ọ̀rọ̀ tó ń sọ. Ó ti sú mi, mi ò fẹ́ ní kankan láti ṣe pẹ̀lú ẹ mọ́. Ah ah, ṣé wọ́n sọ pé tó bá fẹ́ mi, ó lè ṣoríire ni?
Tútù, ó possible kí n má ṣoríire tí mi ò bá fẹ́ o, nítorí kò sí anybody tí mo ní lọ́wọ́ yìí ń sìn tí mo nínú ayé mi ń sìn ju ìwọ lọ. Ìgbà tí wọ́n bá wá sọ pé òun kúrò nínú ayé mi, kí ló kù fún mi? Ṣé o fẹ́ kí n jánà mọ́ mọ́tò lẹ́nu ni àbò fẹ́ kí n lọ kú? Ibo ló fẹ́ kí n gbà lọ?
Do I look like I care? Orí mi bí ẹni tó rún ẹ. No, listen to me, jẹ́ kí n sọ fún ẹ, ó ti sú mi, mi ò fẹ́ rí ẹ ní sàkání mi mọ́, alright?
Mo tiẹ̀ wá síbi pé bóyá tí n bá explain ara mi dáadáa, tó bá understand nǹkan tí mò ń sọ, wá tiẹ̀ tún lè kó owó mi fún mi ká tó fi bẹ̀rẹ̀ business mi ni. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á di eléyìí mú.
Ó dẹ̀ ní dá fún ẹni tó fi sọ̀rọ̀ yẹn. Kò ní dá fún ẹni tó fi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ kí èmi kówó tèmi fún ẹ, orí ẹ ò ti dàrú. Àṣìrà ọjà, ó jẹ́ lówó nǹkan ṣe sí ọ̀rọ̀ ayé ẹ, torí pé bó ṣe wà, you are empty. Ah God, téèyàn bá sùn tó bá jírí ẹ, ó yẹ kẹ́ni ẹ padà lọ sùn ni. Òní.
Ọ̀tútù, ó ní láti ṣe báyìí.
Ẹ kí ló fẹ́ ṣe? O fẹ́ tẹ̀lé mi? Tó bá tẹ̀lé mi, wàá rí ìgbẹ́ torí pé màá pariwo lè lé ẹ lórí.
Ibo lóore a orí fàyànmọ́ sókè kọjá, orí dánìkan l'Àbújá, àyànmọ́ gan wá béèrè ibo lórí rẹ̀ ó fàyànmọ́ sókè kọjá, ibo lóore, ibo lóore.
الزكاة لله، الطيبة صلوات لله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. اهدنا صراط المستقيم. اهدنا صراط المستقيم. Arákùnrin, ẹlẹ́sìn ní ìyá láyé.
Mo ní ìyá,
A jọ ń gbé gan ni. Alhamdulilayi. Ẹ dìjọ ń gbélé àbí?
A jọ ń gbé ni.
Ṣé ní gbogbo ń tẹ̀yìn kàkún tẹ́ ẹ pè lókè sọ̀rọ̀ rẹpẹtẹ yẹn? Ọ̀nà bíntín báyìí, ọ̀nà kékeré báyìí lẹ́tọ̀.
Àfà, ẹ sọ̀nà náà fún mi, ẹ jẹ́ kí n tọ̀. Ẹ jọ̀ọ́.
Ẹ wá padà lọ́lé báyìí, ẹ wá lọ bá ìyá yín, ẹ wá jọ jókòó, ẹ wá sọ̀rọ̀ ní tọmọ-tìyá, torí ìyá yín lóye síbi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀. Àwọn náà sì lè mọ ọ̀nà títura ó gbà dé.
Ìyá mi.
Bẹ́ẹ̀ ni, ẹ ní kí wọ́n ronú sí dáadáa.
Tolly baby.
My baby.
Tolly sweetie. In fact, Tola, mo ní láti change it. I've got to change this car. Mo ní láti change it, you know it.
Baby, ó ti látẹnu mọ́ ọ̀rọ̀ jù. Mo ti sọ fún ẹ pé ó máa change ẹ̀ náà. Wo, immediately tọ́jà mi bá ti ń dé báyìí, tí mo ti tajà mi, tí mo ti pa owó mi, kí ni mo tún fowó ṣe? Máa ra mọ́tò tó better jù lè lọ fún ẹ̀ náà.
On a more serious note, Tola, gbogbo tó ti relé fún mi. Consider caliber mi lu yẹ as a big guy kí n máa gbé relé káàkiri.
Mo ti gbọ́, wàá change ẹ̀.
Change.
Ṣe mo fẹ́ lo jeep, mo fẹ́ lo nice ride, mo fẹ́ máa cruise, kọ́ máa pé ọkọ̀ Tọ́lá nílé ilé.
Alright, of course, of course. Mi lè wait.
Báyọ̀, hey, so bí wọ́n ṣe wí gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni mo ṣe bá, àbí bẹ́ẹ̀ kọ́? Mò ń bọ̀ wá bá ẹ. Tọ́lá ní, àbí kí ló ti ń pè ẹ́? Kí ló ṣe pẹ̀lú fiancé mi? Àbí o ì tí ì gbọ́ nù tọ̀pọ̀ ti níyàwó? Ẹ́?
Báyọ̀, tí mo bá gbọ́ bèbí dáadáa, ó sọ pé òun ni fiancé ẹ̀. Mi ì understand, kí ló ṣẹlẹ̀?
I can explain to you. Màá ṣàlàyé fún ẹ, kó fún mi ní sùúrù díẹ̀ ṣe ti fún
Explain, explain, I want to hear. Mo fẹ́ mọ̀, yeah, explain.
Kàn keep it cool, kò ní sùúrù pẹ̀lú mi for now.
Okay.
Yé kí baby.
Gbọ́wọ́ sí kúrò lára mi jọ.
Jẹ́ kí n.
Ọba rẹ̀ bá mi sọ anything. Oníranù jẹ́ ńlá kátà lọ́nà kó wá fọ̀bọ̀ sórí adìẹ tí o sì gbọ́. Rubbish. Ṣé o kémi gbọ́ sórí ìwọ ni? Ẹ́ ṣé o kémi èsì gbọ́ torí pé o ti lówó, o ti gbójú lówó àbí? Wọ́n bẹ̀rẹ̀ sí ní fowó fọ́kọ kiri. Wo ṣé lè o lè gbá o olówó òṣì olówó ogbó tó ń ṣílẹ̀kùn fólè. Ṣé lè yí o ò lè gbá tèmi ní kò ṣe tiẹ̀ o lè.
Èmi.
Ẹ́
Báyọ̀, ìwọ ló jẹ́ kí ọ̀pọ̀lọ tí ò lẹ́yìn kó máa ṣẹ́gìrì sí mi lára.
Tolby, Tolby.
Ẹ bá ti dáwọ́ lọ́tọ̀ lóko lọ́wọ́.
Kí ló fẹ́ ṣe? Ta ni ẹ́? Ta ló jáná? O ò sọ fún, o ò kìlọ̀ fún, sórí o ò lè ṣe nǹkan kan fún mi bẹ́ẹ̀ mo sọ fún ẹ. Ẹni lásán ló níbi ìtajà kàrà, o ò lè ṣe náàdà.
Máa ṣe mẹ́wàá fún ẹ.
Irọ́ ni o lè ṣe nǹkan kan.
Máa ṣe mẹ́tàlá fún ẹ, máa ní káwọn ọlọ́pàá kó wá gbé ẹ̀kọ́ mi báyìí.
Irọ́ ni jà, wọ́n lọ sí wọn pa. Èmi tẹ̀ mọ́ lórí òṣì tí mo bá yín rojọ́. Ó yá Báyọ̀, mo fẹ́ rí ẹnu ilé.
Níbo ló lọ? Báyọ̀, bọ́ sí bíbá ìjà rẹ̀. Kí ló mì? Wọ́n ní ọlọ́pàá wá gbé ẹ̀kọ́ mi báyìí.
Ọ̀rọ̀ yà bí mi, Báyọ̀ ò sọ fún, ò sọ fún ìyá tí mo jẹ́ fún. Ṣé tí wọ́n dìgbà jù rẹ̀ báyìí, wàá Báyọ̀ nínú gbóbì. Fi sílẹ̀.
Ó máa sun ẹ̀wọ̀n. Báyọ̀, yẹ. Báyọ̀, ìyẹn ni pé ìwọ ọmọkùnrin yìí lè fi mí lọ.
Irú àlá wo lélẹ̀? Èmi àtèèyàn jọ ń jà sọkùnrin. Ìwọ Ọlọ́run, má má tún jẹ́ n rí wàhálà kankan lórí Kọ́lá.
Máa fi àdá máa fi bẹ́ orí yín dà. Daddy John, Daddy John, Daddy John, ẹ kó níwájú mi. Daddy John, ẹ kó níwájú mi. Máa gbé. Ẹ kúrò bẹ́ẹ̀. Daddy John, ẹ Ṣẹ́gun,
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, bàyídé bàbá wà ní. Bàyídé, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹjọ, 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 ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, bàyídé, ẹni sùúrù.
Ṣẹ́gun, Ṣẹ́gun, fi mí sílẹ̀. Ṣẹ́gun, fi mí sílẹ̀. Ok, fi mí sílẹ̀, jẹ́ kí n sọ̀rọ̀.
Ṣàánú mi, mi ò lájẹ, mi ò lájẹ, wọ́n ń dì ẹ́ mọ́ mi ni, mi ò lájẹ. Jídé má pa mí, ṣàánú mi. Ah, mo jìjẹ́ jìyà lórí ẹ, Jídé.
Ìyá Jídé, last time tí màá pe orúkọ mi mọ́ orúkọ ẹ̀ ni.
Anybody tó bá tún pe orúkọ mi mọ́ orúkọ ẹ̀ kò ní ṣòro.
Yé, ẹ gbà mí.
Ah, èṣù ni. Alájì, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú Alájì, ẹ má gbọ́ èṣù kan. Èṣù kan tó bá dẹ̀ jẹ́ èṣù ni ẹ jẹ́ kó jọ lu èmi àtàrábìnrin. Alájì, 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 ẹ mọ̀ pé láti ìgbà tí mo ti jẹ́ àdúgbò yìí, ẹ rí bí ọmọ Ẹ rí mi báyìí.
Bẹ́ẹ̀ ni ó sọmọ burúkú. Irú eléyìí ni o.
Jídé mi ò ṣàjẹ́.
Ìwọ ìyá yìí, èmi ò mọ ibi tí òbí ti ń bí ọmọ tó jẹ́ pé òun ló máa wà lẹ́yìn ọmọ yẹn tí ò ní jẹ́ kó ṣoríire. Gbogbo ibi tí mo rìn dé wọ́n ní ìyá yìí ò jẹ́ kí n ríṣẹ́. Mi ò ríṣẹ́ ìyá yìí. Mi ò ní lọ síwájú ìyá yìí. Kò sí wàhálà. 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 Ẹ wo bí. So lóòótọ́ ni pé kòkòrò tó ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà. Lẹ́ni mo ti yí padà. Ẹ̀fọ́ tèmi ti yí padà di èèyàn, máa pa kòkòrò ọlọ́ọ̀ máa bẹ́ orí ìyá yìí. Daddy John, èmi sọ wípé mo fẹ́ bẹ́ ìyá mi ní kí n má bẹ̀. Next time tí ẹ bá tún gbìyànjú rẹ̀, Ọlọ́run gbọ́, máa bẹ́ yín kí n tó bẹ̀.
Ó lè bẹ́ mi! Ó lè bẹ́!
Alájì.
A ní fún ẹ láyè pé kó pàyà ẹ.
Má da ìfún mi. Jídé, má da ìfún mi. Inú burúkú ò ní bí ẹ o. A ní rẹ̀ Jídé, má da ìfún mi, má da ìfún mi.
Alájẹ mú ẹ mú wa, ẹ má dà wá.
Jídé, kò sí nǹkan tèmi lè ṣe.
Jídé.
Bàbá John, ẹ sọ fún mi.
Jídé!
Ẹnjìníà!
Ayé mi o! Mo kú o!
Ẹ̀rù ọba yín, èèyàn ló ń fẹ́ pa ìyá òun, ẹ ló ń gbé orí síbẹ̀, wọn ò tí ì bẹ̀yìn ládàá lórí.
Ohun tágbà fi ń jẹ̀kọ abẹ́ ìwé ló wà.
Èèyàn sọ wípé òun fẹ́ ṣá ìyá òun.
Ẹ má ṣe omi ilé ṣe. Àbájídé, àbájídé, ẹni sùúrù, àbájídé, èṣù lélẹ́yìí o.
Kó tó di wípé o bá ayé mi jẹ́, kó tó di wípé o bá ayé mi jẹ́, máa kọ́kọ́ rìn jìnnà fún ẹ.
Ẹ ní sùúrù, bájídé ní sùúrù. Bájídé ní sùúrù náà, ẹ ní sùúrù bájídé. Ẹ má sì bàbá ẹ ṣe fún wọn.
Ẹ má jẹ́ kó lọ.
Ẹ wo gbogbo yín, mo fún yín ní ìnìyàn. Tí n bá padà wá bí ní ọ̀la tàbí ìrìn mi gba ẹbí ní ìrọ̀lẹ́ yìí, ẹni tí n bá bá tí ò jẹ́ kí n ṣe ìfẹ́ inú mi.
Ẹ má jẹ́ Jídé lọ.
Ṣé gbọ́? Ẹ dúró síbẹ̀.
Wọ́n máa lọ ṣe láì léṣe ni.
Alájẹ mi lọ o. Èmi lọ.
Ó dàbí ọmọ o. Pẹ̀lú ìyà tí mo jẹ lórí ẹ̀ Jídé.
Ẹ dìde. Kò séwu.
Ẹ gbà mí.
Kò séwu, ẹ dìde.
Ta ló fẹ́ léyìí ṣe mí?
Yóò padà wá.
Mo jìṣẹ́ jìyà lórí ọmọ mi.
Ó ti tó.
Ẹ gbà mí. Ẹ̀yin abiyamọ òde ọ̀run bolẹ̀ wà.
Ọlọ́run á kó sí.
Jídé.
Ọlọ́run á kó sí.
Big mommy.
Ọmọ mi tí ó kẹrẹ bí iṣẹ́ ya kọ́ ni.
Bẹ́ẹ̀ ni mà, mo ti ṣetán, mo ti ń lọ tèmi nìyẹn. Meanwhile, mo ti sọ fún nurse pé kó wá bá mi take care yín so that tí n bá ti lọ sìn kó wá bá mi fún yín nítọ́jú tó péye dáadáa.
Tọ́lá ni.
Ma.
Mo ti sọ fún ẹ pé kó má yọ ọ̀rẹ́ ẹ lẹ́nu. Kò sí nǹkan kan tó ṣe mí. Wò ó, pírí lológójì, mo ń bókùnrin ẹyẹ lórí ìtẹ́.
Ẹ máa wọ mọ́mì, ṣé ó dìgbà tí nǹkan kan bá ṣe yín kẹ́ tó ṣe check up yín? Mọ́mì, ẹ mọ̀ pé àlàáfíà yín gangan òun ló jẹ mí lógún jù. Mo fẹ́ kí ara yín báyìí kó máa jí pépé gbogbo ìgbà ní kẹ́ máa look fine and sweet.
Ó ṣe, ó ṣe ọkọ mi, ìwọ náà dàgbà, wàá rọ́mọ tọ́jú ẹ̀, ò ní dààmú.
Àmín mọ́mì, ẹ ṣé mà. Kejì.
Ma.
Jọ̀ọ́ mo ti ń lọ o. Bá mi tọ́jú grandma mi dáadáa o. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe wọ́n o.
Okay ma.
Kó dẹ̀ bá mi dílé mú.
Okay ma.
Ọmọ ìjà ìrà bá ń tẹ́tí o, ìgbé kò bá rè yìí, ogun ogun mọ́lá ìbá rè yìí. Gbogbo kì í bí mọ́tò rọ̀ tó rọ̀ ọmọ pàdé lógún náà ni. Àdúgbò bí o, ọmọ bàbá méjì wá ń para wọn, wọ́n nara wọn pa o, mọ̀mọ́mọ́ méjì wá ń nara wọn. Àdúgbò bí o, ọmọ bàbá méjì wá ń nara wọn pa o. Ta ni ta ló fẹ́ yọ géètì bọ́lẹ̀?
Àwa ni o.
Ẹ̀yin wo? Ẹni sùúrù ẹ bá ti ń bọ̀. Ẹ wo tọ́lọ́wọ́ bá fẹ́. Ẹ kúnlẹ̀ ni.
N ò kúnlẹ̀.
Lẹ kúrú tó báyìí.
N ò kúrú, ẹ sílẹ̀kùn.
Dára rárá rárá ń wọlé báyìí.
Ẹ káàárọ̀.
Ẹ ǹlẹ́ o.
Ẹ dákun, àwọn màdámù ni mò ń béèrè.
Ẹ láti bò sí òsì àti pé àwọn màdámù ò tiẹ̀ sí nílé.
Ẹ jọ̀ọ́ torí tọlọ́hun.
Ẹ ṣebí ẹ ti béèrè wọn lọ́wọ́ mi.
Mo sì ti dá yín lóhùn. Mo ń bá yín sọ̀rọ̀, ẹ mú ọrùn, ẹ bẹ̀rẹ̀ sí ga ọrùn, ẹ bẹ̀rẹ̀ sí ga ọrùn. Ṣé wọ́n ti fún yín ní upper court rí?
Ẹ má bínú, ẹ dákun.
Wọ́n fún yín ní upper court rí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wò mí gárùn. Mo ti wá wọn dọ́fíìsì wọn.
Ẹ kọ́kọ́ gbẹ́sẹ̀ bọ́ta, ẹ gbẹ́sẹ̀ bọ́ta, gbẹ́sẹ̀ bọ́ta. Tẹ bá rí pé kò tẹ́ yín lọ́rùn, mo ṣe ń bá yín sọ yìí, ẹ jẹ́ n fẹ́ kan sí rọrùn fún yín. Ẹ wò, ẹ gorí mi kọjá báyìí.
Mi ì lè gorí yín, mi ì gorí yín.
Kẹ gorí mi kọjá, wọ́n ń dì yín ni. Àbí sẹ́ẹ̀ tí ẹ ti lògùn wá bí gan ni, ẹ wo bẹ́ẹ̀ bá fún yín lóògùn wá yìí.
Mi ì
Ọkọ la lèmi o. Bí ẹ bá sí nǹkan sójú kì í rán ọkọ la o.
èmi náà mọ̀ jọ torí Ọlọ́run jọ.
Kọ̀rọ̀ ọkọ la o. Àlógùn yín bàjẹ́. Ẹ má jẹ́ ń tibi tí ó yẹ kí n ti lára yín o. Ẹ má jẹ́ kí n tibi tí ó yẹ kí n ti lára yín o. Ẹ dákun, ẹ má jẹ́ ń tibi tí ó yẹ kí n kébì ó ti lára yín o.
Ọ̀rọ̀ tí fẹ́ rí wọn fún wáì pátá tó ti gbá má tilẹ̀kùn, má tilẹ̀kùn, má tilẹ̀kùn.
Mo rò pé nǹkan jẹ́ lórí mi. Ẹ bá tajà rẹ kí ni ẹ mọ bó ṣe ń lọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ wọlé.
Yáyá!
Má fún yín wúkú lẹ́nu.
Yáyá, ìwọ sálẹ́jọ́ fà kọ́ lẹ́nu géètì yẹn.
Kò séèyàn kankan bẹ́ẹ̀.
Èèyàn wà ń bẹ́ẹ̀.
Yáyá, jẹ́ kó wọlé.
Wọ́n mọ̀ bọ̀.
Kọ́ máa bọ̀. Màmá, ẹyẹ máa bọ̀ sí ní jàre.
Mo gbóyún lọ, ó gbọ́ ọmọ bọ̀ wá bá mi. Sórí ó ti rọ lọ́rùn láti lọ báyìí nísìn, ó wà láì àti kọjá ń bì tí n bá ń bọ̀ tí n bá sí géètì fún ọkọ̀ pa mí. Ẹ padà ń bì yóò lè díẹ̀ fún yín.
Màmá, ẹ dìde, ẹ dìde.
Ẹ jẹ́ ìwọ̀n báyìí.
Ẹ dìde.
Ṣeun.
Ẹ wò, ẹ má bínú sẹ́ni tó ń bá yín fa wàhálà yẹn o. Bóun ṣe máa ń wà tiẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́ mà, mi ò rò pé mo rójú yìí rí o.
Mọ́mì, mọ́mì, egúngún mọ ni, èèyàn ò mọ̀, èmi mọ̀ yín dáadáa.
Kí wá ni mo lè ṣe fún yín?
Lórí ọmọ mi ni, wọ́n ti dá wa dúró sí hospital láti jẹ̀ta. Wọ́n dẹ̀ ní ká mú 80,000 wá. Èmi àti bàbá rẹ̀ ti ń dààmú kiri láti jẹ̀ta. 15,000 la rí. Wọ́n dẹ̀ ní wọ́n máa ṣe operation lọ́la.
Màmá,
Ẹ ràn mí lọ́wọ́.
ẹ wo màmá, ọ̀rọ̀ yìí ò tẹ̀kún. Ọlọ́run á fún lálàáfíà, ṣẹ gbọ́. Ṣé kò ju ₦80,000 yín náà lọ?
Bẹ́ẹ̀ ni mà.
Kò tẹ́kùn, wọ́n yé sunkún mọ́. Ọlọ́run á kúkú fún lálàáfíà. Orúkọ ta ni kí n kọ sí?
Ìfẹ́ ni mà.
Ìfẹ́ kí ni?
Ìfẹ́ ọdún adé.
Ẹ wò, ẹ gbà. Bí mo ṣe fún yín ní chẹ́ẹ̀kì yìí, ẹ tètè lọ káàchẹ̀, kẹ́ ẹ dẹ̀ lọ fún wọn lọ hospital yẹn kó tètè ṣe operation fọmọ yín o.
Bẹ́ẹ̀ lọ.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ṣé mà o. Ẹ ṣé àwọn ọmọ tí ń lọ rà lánàá o.
Àmín, àmín, àmín.
Ẹ ṣé wọn lọ́rùn ní bàkan ní í jẹ́ o.
Àmín.
Ẹ ṣé mà o.
Bó bá dẹ̀ ṣe jẹ́ kẹjẹ́ máa gbọ́ o. Ẹ ṣé máa, ẹ pẹ̀lẹ́.
Mo sílẹ̀kùn oje ń kọjá.
Lẹ́kún bo.
Sílẹ̀kùn oje ń kọjá.
Èmi ò sọ fún yín pé ńgbà tẹ́ ń lọ ìrọ̀rùn ní ọ̀bọ̀ sí. Ńgbà tẹ́ bá ń bọ̀ mo mọ̀ pé mo sọ fún yín pé ẹ̀sùn ẹkún kẹ́ tó jáde. Ẹ dúró ná.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́ sunkún. Ẹlẹ́dàá mi ò ní jẹ́.
Ọlọ́run tí ó tún wá mú yín, ẹ lè rí rìtọ́n fún mi, ìwé ni wọ́n fún yín. Ṣé bẹ́ẹ̀ ti mú sẹ́ńgì díẹ̀ lọ tẹ́lẹ̀?
Ó tẹ́ mi lọ́rùn èyí tó fi gbogbo ẹnu wá làwọn jẹ́ ń kọjá.
Wẹ́dọ̀n
Mo ti rí mọ̀dámú.
wẹ́dọ̀n wẹ́dọ̀n, wàláì tí má sí géètì fún yín láti kọjá kẹ́ pa mí.
Mo ti rí mọ̀dá.
Gbólóhùn ẹ̀yàn kò sí wàhálà.
Jẹ́ ń kọjá ó dáadáa kùn mo bí ọ ni. Ìwọ náà ṣàfẹ́ jẹ́ nú owó tán fún mi yìí sá. Ìwọ náà fẹ́ jẹ́ ń bẹ́ẹ̀.
Tó ọmọ pé Use ni mí, Use tó da ìgò tó fọ́ ìgò tó rún lẹ́ẹ̀ báyìí tí ìyá ẹ̀ jókòó lé.
Wọ́n á ń pè ń pépà. Ṣé ń bọ̀ wá nǹkan kan?
Uche nà
Nígbà wọn ti fi ọ́ sí ẹnu lẹ̀kùn, èmi náà ti mọ̀ pé ó gbà.
Uche, gbogbo ẹ̀jẹ̀ téèyàn fi máa láàánú gbogbo ẹ̀ ti sàn dànù lẹ́ẹ̀kẹ́ yìí.
Gbà ó jẹ́ ń kọjá mo fún ọ. Agbára mi gbé.
Ọlọ́run borí yẹ ẹ sí ẹ kọjá.
O ṣeun. Lájẹ ń kọjá. Ẹ kú àwídùn. Ó sọ géètì pẹ́.
Adóde èèyàn wa ó mọ̀ mọ̀mọ́ láàbí, ó mọ̀ mọ̀mọ́ láàbí. Ẹjọ́ ẹ̀kọ́ oríṣiríṣi ọbẹ̀ lèèyàn máa rí ń jọ kó erin sá. Bọ́kùnrin ṣe ń wá bí lóbìnrin ń wá, gbogbo wọn ìrànlọ́wọ́ iná wọn sì ń bá wá. Àwọn màdámù sì ní sáláì mọ́ sí. Àwọn màdámù gan tí wọ́n sì ń ṣe sòrò tí wọ́n ń ṣe gbogbo kinní fún wọn ni àwọn náà ní sòrò tiwọn. Bó bá ṣe ra ọkọ ni màdámù ti fi sẹ́ńjì rà. Ó ní ilé lórí jàrànjàràn yìí, owó lọ́pọ̀ lọ́wọ́ wọn yìí, ilé ọkọ̀ rèé o, ọkọ̀ rèé o. Àmọ́ kò sọ́kọ, kò sọ́kọ. Kọ́lọ́wọ́ bọ lọ́jọ́ èní, kọ́lọ́wọ́ bọ lọ́jọ́ èní, kọ́mọ́ fi kan gbà kan lọ́wọ́ gbogbo wa.
In fact, ọ̀rẹ́ o ṣé gan ni o ṣé gan ni, I'm very very grateful. Now, thanks so much. Jọ̀ọ́ máa kàn fẹ́ kó bá mi bá chairman sọ̀rọ̀ jọ tó lọ lọ.
Ṣíjì,
Kò ní sí wàhálà. Ṣé o mọ̀ wípé èmi kọ́ ni máa decide? Chairman ló máa decide. Ìwọ ṣáà get back tó bá di next week. Bá ṣe sọ yẹn.
Next week.
Yeah.
Because sórí mo kàn fẹ́ kí bọ̀bọ̀ ikú máa fi lè kó fi máa pawọ́dà ni. Jọ̀ọ́ bá mi intensify pẹ̀lú chairman, please.
Gbogbo nǹkan wà lọ́wọ́ Ọlọ́run. Jẹ́ ká fi sí next week yẹn.
Ṣé next week yẹn á ṣáà ṣe kí ni?
I think so. I think so.
Ṣe gan ni.
So ṣíjì.
Thanks so much. Grateful. O ṣé.
Later now. Báwo dẹ̀ ni ṣó ti balance account yẹn?
Òun náà ni mò ń check lọ́wọ́.
Okay, kò get back sí mi tó bá ti ṣe tán.
Okay. Manager,
Yeah?
mo kàn fẹ́ sọ fún yín pé Mr. Tunde ò tí fún mi lówó àwọn nǹkan tó take.
Look at you. Ìwọ ló nìyẹn. Ah, báwo lèèyàn ṣe máa mú ọtí sí mi lọ́rùn? Tó dẹ̀ sọ fún ẹ pé mi máa sanwó ẹ̀ tí mi confirm ẹ̀ fún ẹ. No, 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 ìwọ ló máa bó ṣe máa gbowó yẹn o. It doesn't concern me at all.
Ibo lóore, a ó rí fàyàn mọ́ sókè odò kọjá o. Orí dánìkan l'Àbújá, àyànmọ́ gan wá béèrè. Ibo lórí rẹ̀, ó fàyàn mọ́ sókè odò kọjá o. Ibo lóore.
Dérayọ̀.
Ibo lóore.
Dérayọ̀.
Jídé,
Èmi ni Babájídé Alimi.
ìwọ rèé.
Ìsọlọ Grammar School.
Yeah.
How are you?
Fine.
Dérayọ̀, ó ti yàtọ̀ gan o. Ó ti wá di big girl.
Ìwọ náà ti di big boy.
Ah, Ṣíjì, jọ̀wọ́ máa bọ̀, má bínú, wá meet ọ̀rẹ́ mi.
Ah, okay.
Dérayọ̀ lórúkọ, àjọ lọ sí school ni.
Ah, good afternoon.
Good afternoon. Nice to meet you.
Báwo ni nǹkan?
I'm good.
Shiji's the name.
Aderayo, same here.
Nice meeting you.
Ah, ibo ló wá lọ báyìí?
Mo wá check ọ̀rẹ́ mi kan ní neighborhood yìí ni.
Aha, area yìí ló ń gbé.
Oh no, Surulere mo ń gbé.
Eh, okay, no problem.
Bẹ́ẹ̀ni.
Ṣé o lè fún mi ní nọ́mbà yẹn kí n lè pè é later in the day?
Okay.
Okay. Okay, màá pè ẹ́.
Take care. Have fun.
Ó ṣé gan.
Bye.
All right. Cheers. Ọ̀rẹ́. Ọ̀rẹ́ mi ni a jọ lọ sí school ni.
All right.
Báwo dẹ ni?
Wọ́n ní ká padà next week.
Next week.
Yes.
Ọlọ́run jọ̀ọ́ tí Ọlọ́run jẹ́ kó bọ́ sí o.
Má worry, má worry. Eh?
Ọlọ́run jọ̀ọ́ o.
Já lọ, já lọ.
Ah.
Alhaji, ṣó ti ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀?
Ah, Daddy John, kò kú ṣe bẹ́ẹ̀, kódà kò fún mi lára rárá. Ṣùgbọ́n mo dúpẹ́ fọ́lọ́run, irú ẹ̀ gbọ́dọ̀ káyọ̀mọ́ express ní táwọn wí ìkọlà bá máa wí.
Ọlọ́run ló jẹ́ kẹ́ ẹ nífura o.
Ẹ jẹ́ bá mi ṣe bẹ́ẹ̀, ẹ bá mi ṣe kinní yẹn dáadáa o. Ṣẹ gbọ́.
A jẹ́ pé ẹ lákìyèsí gidi ni o.
Ọpẹ́ ni.
Alhaji.
Ah, ìyá Jídé, ẹ káàbọ̀.
Ẹ káàsán. Bàbá John.
Ẹ lẹ́ mà.
Ṣe ń jáde àbí?
Bẹ́ẹ̀ ni, mo sáré fẹ́ dé tòsí ń bẹ̀ yẹn ni. Kí ló mú mọ́tò yín?
Ah, kò sí nǹkan kan, ìyá Jídé, ọkàn bá mi ṣe nǹkan kékeré ń bẹ̀ ni.
Ẹ̀ẹ́n, ó dáa o. Ẹ mọ̀ pẹ́ wọlé.
Ẹ má pẹ́. Ẹ ṣeun.
Ó dàbọ̀.
Ó dáa mà.
Ẹ̀yin náà má pẹ́ o.
Ẹ yáṣẹ́ o.
Ó dà, ó dàbọ̀.
Ẹ pẹ̀lẹ́ mà. Alhaji, kíní kan máa ní mo ṣàkíyèsí.
Ẹ Daddy John, kí ni nǹkan náà?
Látọjọ́ tí Jídé ti lọ, kò padà wá sínú ilé mọ́.
Èmi náà ń ṣàkíyèsí ẹ, ṣùgbọ́n ibi tó bá wà, Ọlọ́run á wà pẹ̀lú ẹ, á dẹ̀ ṣọdí láyà àtàlàáfíà.
Àmì ṣẹ̀dẹ̀ rò pé pọ́síbù kí ìyá Jídé máa ṣe Jídé bó ṣe náwó lé lórí tó gbà tó wà nílé ìwé gíga?
Ọ̀rọ̀ ńlá lẹ béèrè o, ṣùgbọ́n tó dé mi lójú ni wípé Jídé ló mọ ibi tó rìn dé tó fi sọ fún pé àjẹ́ nìyẹn. Àti pé ẹ̀rọ ayé bà mí gan fáwọn òye tá a ti rí. Mo gbélé kan ní Mile 12 ní Alápẹ̀rẹ̀. Arábìnrin kan bí ọmọkùnrin méjì, ó dẹ̀ sọ wọ́n di àgbò tó ń forí wọn kàn báyìí. Bàtà ṣìírí ẹ̀ tú la ṣe mọ̀ fóun ló ń ṣe wọ́n.
Èé ní tẹ́ ń sọ ni pé àjẹ́ ni ìyá Jídé.
Daddy John, astaghfirullah, Ọlọ́run ní fọ̀rọ̀ lọ́rọ̀ bí mi, ẹja mẹ́nu kò nù ẹ̀. Mi ò mọ nǹkan kan pa ìyá Jídé àti ọmọ ẹ̀. Ẹ ṣé.
Yóò padà wálé láyọ̀.
Ọlọ́run aṣọ dé, Ọlọ́run aṣọ dé.
Sorry, ma, má padà wá.
Má bọ̀, wọlé.
Kí ló ṣe yín?
Kò sí nǹkan kan. Jókòó. Mọ́súnmọ́lá.
Ọ̀gá.
Lóòótọ́ ló jẹ́ sẹ́kítírì mi.
Ó dẹ̀ mọ̀ a lot of things nípa mi. Ṣùgbọ́n máa sọ kinní kan fún ẹ lénìí. Ó ṣáà mọ̀ Kọ́lá.
Uncle Kọ́lá, kí ló ṣe wọ́n?
Ìkọ̀kọ̀ ò ṣe. Àmọ́ Kọ́lá sọ pé òun ò fẹ́ mi mọ́. Mo dẹ̀ ti bẹ̀ kó dá mi lóhùn.
Kí ló ní pé ẹ ṣe fáwọn?
Mi ò ṣe nǹkan kan fún un. Ó kọ́ lọ́rọ̀ mi ti sòun ni. Ipò òun ò fẹ́ fẹ́ mi mọ́.
Ẹ má ké mọ́, ó ti tó.
Ó ní kí n má sunkún mọ́. Ṣé o rí bí Kọ́lá ṣe wà yẹn? Òun ni ọkùnrin karùn-ún tó máa já mi jù sílẹ̀. Kí ló dé, kí ni mo ṣe fọ́lọ́run? Ṣé mi nìkan ni? Ọ̀rọ̀ ayé yìí ti sú mi.
Ẹ má bínú, madam. Gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọ kékeré ti tèmi, mo rí i pé nǹkan tó ń ṣẹlẹ̀ sí yín yìí kò ṣojú lásán. Tí ẹ bá ní mind àbí tí ẹ bá ní sọ pé mò ń yára jù, á wù mí kẹ́ tẹ̀lé mi débì kan.
Ibo nìyẹn?
Kúnlé. Orí mi ni.
Mo rí ẹ.
Orí mi.
Yeah.
O ò fẹ́ kí mi.
Of course mi ò fẹ́ kí ẹ, kò wù mí kí n kí ẹ.
Kúnlé, kí ló le tó yẹn? Ààrẹ ẹ lé wa mọ́, ṣé kò sí?
I've been busy.
You've been busy. O busy. O ò lè call àbí kò tiẹ̀ send text. Kúnlé, ṣó ti àgbàgbé mi nìyẹn?
Ṣùfẹ́ gbò tọrọ. Sórí mo mọ̀ọ́mọ̀ fi orí ara mi pamọ́ fún ẹ. Yeah. Nàìjíríà tí mo wá ẹ̀, mo wá ṣoríire ni o. Mo dẹ̀ ń sá fún orí burúkú tó bá tò sílẹ̀. Look, I've heard a lot about you. Mo ti gbọ́ oríṣiríṣi ìròyìn nípa ẹ and I don't want you in my life again. Please just stay away. Ṣùgbọ́n.
Kúnlé.
I'll see you later. I'll talk to you later, please.
Ọlá, ọlá Elédùwà ni mo jẹ́. Ọlá, ọlá Elédùwà ni mo jẹ́. Orí ti ṣàyàn mọ́ lọ́nà tipẹ́. Ìṣẹ̀dá ló gbére kò mí lọ́nà tí ó jẹ́ ń dààmú jìnnà. Àọlá, ọlá Ọlọ́run ni. Ọlá, ọlá Elédùwà ni mo jẹ́. Ọlá, ọlá Elédùwà ni mo jẹ́. Orí ti ṣàyàn mọ́ lọ́nà tipẹ́. Ìṣẹ̀dá ló gbére kò mí lọ́nà tí ó jẹ́ ń dààmú jìnnà. Àọlá, ọlá Ọlọ́run ni. Ẹ̀dá ènìyàn ò ṣeun tí ó fi ga láyé tó bá ronú òdì ni ó ronú sí. Èdùwà tó dá wa ló ń ro rere sí wa. Ọlá, ọlá Elédùwà ni mo jẹ́. Ọlá, ọlá Elédùwà ni mo jẹ́. Orí ti ṣàyàn mọ́ lọ́nà tipẹ́. Ìṣẹ̀dá